Ilé làbọ̀ sí mi ò fẹ́ dábàá ìyá rere. Kónílé máa ti máa parí fún àlejò òwe tó lọ ní ẹ̀jẹ̀ rere. Ẹ̀jẹ̀ rere o, ilé làwà o, ilé làbọ̀ sí mi ò fẹ́ dábàá ìyá dárí wálé. Àjàkà ilé lálejò ẹ̀jẹ̀ fẹ́ ẹ̀jẹ̀ dárí wálé o. Ilé làbọ̀ sí mi ò fẹ́ dábàá ẹ̀jẹ̀ dárí wálé. Yorùbá ní dídú tí ó wà ní lọ́dún rẹ̀ ní ọ̀rọ̀ ẹ̀dá ẹ̀jẹ̀ dárí wálé. Àgbàdo tí ó wà lé lọ́dún rẹ̀ lẹ́kọ̀ọ́ ẹ̀dá ẹ̀jẹ̀ dárí wálé. Ọlọ́mọdé tí ó wà ní olùrà rẹ̀ lọ́kùnrin rẹ̀ ẹ̀dá ẹ̀jẹ̀ dárí wálé. Ọmọ tuntun tí ó wà lé lọ́dún rẹ̀ ló náà tó lẹ̀ ẹ̀dá ẹ̀jẹ̀ dárí wálé. Wọ́n lọ sáyé kò ní gbé wa lọ́wọ́ lọ. Àmàlà Fúlàní ó ti gbé wa lórí ibi ọkọ̀ pa. Láyé ọjọ́ sí ṣe bí gbọ̀gbọ̀gbọ̀ là á gbọ́. Ó sì wá ní gbé bàbá gbé bàbá gbé bàbá.
Ìbà bàbá mi akọkọ lúkú ẹbọ tí pagún lẹ́rìn-ín.
Gbéyàwó gbéyàwó ní ọkọ̀ gbọ̀ngàn ní mo là yé wáyé lọ́mọ.
Ìbà lọ́wọ́ òkèlè àkọ́bù tí rọ̀ gangan àdí.
Èrè ni ẹjọ́ kí ni ẹ̀yìn ẹ̀kún lábẹ́ lọ.
Ìbà lọ́wọ́ òjò tí ń légún wọlé kẹ̀rírí kẹ̀rírí.
Kí láàbẹ̀ ti sọ̀rọ̀ náà yóò rẹ̀ jáde àtiwálé. Gbogbo ọba aládé o.
Ìbà lọ́wọ́ ọ̀nàdú ẹkùn tí dẹ́rù bọdẹ.
Tí ó ọmọ yín bá pè yín sákèsí ọ̀rọ̀ kan ní. Gbogbo ẹ̀yin bàbá mi ẹ̀dá pẹ̀lú ìwálé ọmọ yín bá pè
Ọmọ Ṣàngódè yìí mo tún ti dé láyọ̀ kú ni mí ọmọ àjòlùjápẹ̀.
yín pẹ̀lú ìwálé o, àbúrò yín bá pè yín sákèsí ọ̀rọ̀ kan ní.
Ìbà ọmọdékọ́dẹ nílé gbére mo ṣèbà.
Gbogbo ẹ̀yin àbúrò lẹ́yìn mi ẹ dákun ẹ̀já dárí wálé o, ẹ wá gbọ́ wéré wéré.
Ìbà lọ́wọ́ àwọn àgbààgbà tó tòde ilẹ̀ yìí dó. Ìbà àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá.
Ó ti ń polúwa ẹni òun ńlá ní pa fún ni.
Ìbà lọ́wọ́ òfin ọ̀kọ̀jà.
Tolú lọ gbé rántí lọ.
Ìbà lọ́wọ́ Àjàká.
Wọ́n pa Tolú lọ gbọ́rọ̀ agbọ́rọ̀ kankan tó.
Ìbà lọ́wọ́ Olúbíkin. Ìbà lọ́wọ́ Ọ̀sán Ìbíkin.
Prọfẹ̀sọ̀ Bọ́lọ̀dé ńlá. Ọlọ́lọ́dẹ náà yìí jẹ́ mọ́ tí ọ̀pọ̀ mi kò lọ́gbà.
Ìbà fáwọn tó ti kọ́kọ́ pèdè.
Lójijì ọba gbé o.
Ìbà fáwọn tó ti kọ́kọ́ dá kí n tó dá.
Ọ̀là oko. Wọ́n ní àpò rẹ̀ dà wá báwọ̀ sùn nínú oko ní mo là.
Akọ́dá ayé ìbà òun lè lẹ́dùnmọ́rè.
Àwọn bàbá wa tó jágbẹ̀ wọn ò lè lóko.
Aṣẹ̀dá ayé mo ṣèbà tí í ṣe lẹ́dùnmọ́rè.
Jẹ́ oko.
Ìbẹni tó kọ́kọ́ jajá tòun tògóró. Ìbà lọ́wọ́ àwọn tó kọ́kọ́ jọ̀gẹ̀dẹ̀ tó ń ta gbàgbà. Ìbà lọ́wọ́ àwọn àgbààgbà tí ń kọ́mọ nífà ojú àlá. Anígbámọ́ládìn aládìmọ́nìgbá orí ọmọ kúndùkùndù nínú gbà mẹ́ẹ̀ládìn.
Orí balẹ̀rẹ̀ o.
Ìbà lọ́wọ́ àwọn àgbà mẹ́ta lóríta mẹ́ta bìbí yakata.
Àwọn ìyá lè wọ òlè pẹ́ lọ.
Níbi wọ́n gbé gún ẹyọ mẹ́ta tí wọ́n gbé sebẹ̀ yọ mẹ́ta.
Àwọn
Táwọn oníka mẹ́ta tí mú mẹ́ta mẹ́ta tí wọ́n ti fi nǹkan mẹ́ta jẹ nǹkan mẹ́ta lóríta mẹ́ta àwọn àgbààgbà mẹ́ta tó nílé ayé.
Kí wọ́n máa fẹ́ lè sọ̀rọ̀ rẹ̀.
Báyé bá pé mẹ́ta, àwọn lóṣù àjẹ́ àti èmèrè.
Wọ́n ní wọ́n máa ní sẹ́yìn.
Orí wọn ò ní lè fà wá ṣe nǹkan kan.
Tóru tóru tóru.
Nítorí ọmọdé kò ní foyin sẹ́nu kó rojú.
Bí àwọn kan ní bá
Àgbàlagbà kò ní foyin sẹ́nu kó rojú. Ọmọdé lórí èmi àti ẹ lónìí kí wọ́n mọ yọ̀ mọ́ wa ṣẹ̀ṣẹ̀ lọmọdé yọ̀ mẹ́yẹ ṣẹ̀ṣẹ̀.
kan ní.
Mo kí Àlájà Àlímọ̀ yíyé nǹkan kò ní ṣàlàáfíà yìí.
Ọ̀la ò gbọ́dọ̀. Ní gbogbo ẹja.
Ọlọ́run ní Ṣọlá Gàní, mo kẹ́yìn náà.
Ọmọ Yorùbá
Mo kí Kẹ́hìndé Èjìrẹ́ ará àsokùn Ṣọmádé èèyàn mi dáadáa.
Ọmọdé ọmọ lẹ́rù ní mo.
Ọ̀rọ̀ mi dórí òdórí ó dórí àwọn akọni méjì tí wọ́n làmìlaka tí wọ́n hàn nílẹ̀ Yorùbá.
Ṣebí àjàgà ilé ìlànà kò tẹ́ wa lọ́rùn rárá.
Bàbá sọ nílẹ̀ Yorùbá lónìí.
Mo ní tó ìgbà tí wọ́n bá pa wá tán.
Bí wọ́n bá kọ́kọ́ dárúkọ kan, wọ́n dárúkọ kejì. Bí wọ́n bá dárúkọ kejì, wọ́n dárúkọ kan.
Àgùntàn lórí àwọ̀ bínú.
Kò ní bẹ́jà bákan nínú.
Olówó ṣe àgùntàn àgùntàn lórí àwọ̀.
Àmọ́ bó wá ní àwa tá à ń tẹ̀lé wọn, bó o lá ṣe ṣe táàrin wọn fi gún.
Ẹ̀jẹ̀ arẹ́lẹ̀. Ẹ̀dá kan ìjà arẹ́lẹ̀ o.
Àwọn ọmọ tí ń tẹ̀ láwọn Sí àwọn olórí gbọ̀ngbọ̀n pé ẹ̀gbọ́n tí lágbájá sọ ni.
Wọ́n jí wọn gbé wọn gbowó sùúrù lọ́wọ́.
Eye service ló pọ̀ jù.
Ọ̀rọ̀ nílẹ̀.
Olúbùnmi.
Àti Ìbàyà ẹ̀yà rẹ̀
Olúbùnmi mi. Ah, ẹ mọ̀ kú ọjọ́ 2.
Ẹ̀dàgbọ́ ẹ̀yà rẹ̀ o, ẹ̀yà rẹ̀. Kọ́rí.
Olúbùnmi ọmọ Ìbàdàn nílé Ifá Olúyọ̀lé, ọmọ òkè láǹtí láǹtì.
Ẹ̀jẹ̀ kó ní kálukú dọ́wẹ̀ fúlọ́fúlọ́tọ̀ ẹ̀yà rẹ̀.
Ó rí àwọn méjèèjì yìí.
Bàbá mọ ìyọmọ tó bí.
Ajá ń sábà ẹkùn, ẹkùn ń sábà ajá ni.
Ẹ̀tàn lásán ni bí Haúsá ti pera rẹ̀ lóbi wò ẹ̀yà rẹ̀.
Àmọ́ bàgbàlagbà bá wá wà, èèyàn kan ó jágbàlagbà, èèyàn kan sì gbèyàn kan lọ.
Bàbá bàbá ẹ̀wà ẹ̀dá ẹ̀yà rẹ̀.
Àmọ́ tó orí tí wọ́n gbà lọ́wọ́ ara wọn náà, age mate náà ni wọ́n, kì í ṣàgbàlagbà kan tó lọ títí.
Ikú tí ń pa wọ́n.
Àmọ́ béèyàn ẹni bá gbọ́jọ́ kan lọ́wọ́ èèyàn ìgbéyàn náà ni yóò fún lápọ́nlé.
Fún ẹ̀dá ẹ̀yà rẹ̀ o.
Ẹ gbádùn ọ̀rọ̀.
Ṣọ̀wọ́ gbọ́gbọ́gbọ́.
Orí kò sẹ́ni tó kọjá àbùkù àbẹ̀ní bá dúró lábẹ́.
Ẹ̀dá ẹ̀yà rẹ̀ lé àkíyèsí lẹ́.
Ó wáyé àwọn àgbààgbà méjì yìí.
Ọba Rashidi Àkànbí Olúwo tilẹ̀ Ìwó ẹ̀dá ẹ̀yà rẹ̀.
Ọ̀pọ̀lọpọ̀ àwa tá à ń tẹ̀lé wọn, ẹ jẹ́ á ṣe jẹ́jẹ́ ká má bàa dàrí wọn rú pẹ̀lú gbólóhùn ọ̀rọ̀.
Bẹ̀rẹ̀ tilẹ̀ Ṣakí ẹ̀dá ẹ̀yà rẹ̀ o.
Nítorí mo ti ráwọn èèyàn láti ọ̀dọ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò
Bàbá ẹ̀yà rẹ̀.
tí wọ́n ti láǹfààní tí wọ́n sọ̀rọ̀.
Ẹ̀yà rẹ̀. Onígbọ́.
Kódà mo rí bàbá kan tó sọ̀rọ̀ débi kó tún dárúkọ tèmi gan.
Ajá kúkú ní sọ kábíyèsí ọba wa nígbà.
Àmọ́ bí mo bá ní mo yíwọ́ lọ sọ́nà ọbẹ̀.
Ilé làwọn sí oko. Ọba wa níjẹ̀sẹ̀ ń járe lé òkúra ìgbọ́rùn lórí ká já ló.
Ọ̀tọ̀ ní sọ̀rọ̀sọ̀rọ̀, ọ̀tọ̀ ní pèdèpèdè.
Ọba wa lọ́wọ́.
Wèrè a máa sọ̀rọ̀, òpònú a máa sọ̀rọ̀.
Gbogbo ọba síbẹ̀.
Ó rí pèdèpèdè ní ó pèdè ká gbọ́ gbáríwú tí ó kọ́rọ́ ayé lẹ́kọ̀ọ́ àti làákàyè.
Ẹ̀yà rẹ̀.
Ètèlè ni ó pè, mi ò ní sọ̀rọ̀. Àwọn sọ̀rọ̀ ni wọn ò pèdè.
Ilé làwọn sí oko ẹ̀yà rẹ̀. Mo wá bẹ́ kí gbogbo ẹ̀yà ní sábà ti pátá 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 pátá.
Wọ́n ní ọ̀rọ̀ tí tó lọ láàrin Alhaji Laji Abbas àti Ààrẹ Ọ̀nà Kakanfò wípé Alhaji Laji Abbas ń kí olóyè Sunday Igboho, àwọn mọ̀ pé olóyè Sunday Igboho ló ní kó máa tákù ààrẹ.
Débi lẹ́lẹ́. Wa. Mi ọmọ ológo ọmọ kú lẹ́ o.
Dákun, ẹja gbé sínú òdiwọ̀n làákàyè.
Ọmọ kú sí akọni lójoojúmọ́ o.
Kí ni àjọṣepọ̀ Laji Abbas àtolóyè Sunday Igboho?
Wọ́n kí ẹ̀gbọ́n mi àwíkọ́.
Ó rí gbogbo àwa tá à ń tẹ̀lé àwọn aṣíwájú, bí wọ́n bá ń sọ pé báyìí, ẹ̀yin lẹ́mọ̀ sọ fún wọn pé bẹ́ẹ̀ kọ́ lórí. Bàbá yìí wá bọ́ ta wípé ẹ adúpẹ́ pé wọ́n ti yanjú ẹ̀, ṣùgbọ́n olóyè Mọ́jàsọ́lá nínú investigation àwọn ní rí pé àwọn ni wọ́n ráwọn ọmọ kan jáde.
Ọmọ lúkà.
Èéfi gbéraga ẹdun tí mo bá gbé igi tí mo bá gbẹ́dùn mi lé á ibi tó bá ti bà yọ mọ̀ pé nǹkan bà wọ́n.
Omi ọ̀rẹ́ mọ̀mọ́ kí ọmọ mọ̀ kẹ́ni ọ̀rẹ́ o.
Mo dá tọ́, mo dá lédè.
Yóò ẹ̀kú sẹ́.
In all ramification of life.
Pátá.
Bọ́ bá ṣe ti Gẹ̀ẹ́sì ní Èdùmàrè ní gbọ́ Gẹ̀ẹ́sì tó yanjú.
Mo kọ́.
Because my life has been a joy to me no matter where I go or whosoever I could meet in life.
Kí n ṣe.
Àkànbí, I've learned to live in harmony with happy friends and food.
Kí n dárúkọ àkànbí kí sáà ojú ti.
Àmọ́ òrí èyí tí mo fẹ́ ṣe, àwọn adarí méjèèjì, ẹ má jẹ́ kí wọ́n sọ pé lágbájá sọ báyìí, tàmẹ̀dú sọ báyìí, nítorí àwa méjèèjì la dipò kan tó láàmì làkàmú.
Padà yí ìyá ṣe bẹ́ẹ̀.
Ìdí tó jẹ́ sọ bẹ́ẹ̀ ni wípé àwa méjèèjì yìí la ti wíwí náà ìjọba lórí wípé a fẹ́ gbìjà Yorùbá.
Yọ padà yí ìyá ṣe bẹ́ẹ̀. Àṣẹlẹ̀ lélẹ̀ o, àyùlọ àyùbọ̀ lọ́wọ́ lẹ́nu àtẹ̀pẹ́lẹ̀.
Àwa méjèèjì láti wí náà ìjọba. Tá a bá wo kí ni ayé fi fẹ́ràn Ààrẹ Gani Adams láyé ogun Mile 12, ogun ọ̀hún lè gbà náà láyé àwọn ogun NADECO. Ààrẹ Ọ̀nà Kakanfò, àwọn náà jagun, wọ́n dìde fúnra Yorùbá.
Látàrí ìgbà yìí, Olúṣẹ́gun Ọbásanjọ́ declare Ààrẹ Ọ̀nà Kakanfò wanted. Wọ́n sì láǹfààní, àwọn náà fi aṣọ péńpé roko ọba gbà náà. Àwọn ni wọ́n mọ tójú wọn rí nígbà náà. Ààrẹ ti jìyà fúnra Yorùbá rí. Ààrẹ ó ti jìyà fúnra Yorùbá rí. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ lolóyè Sunday Igboho, òun náà ìyà Yorùbá ló jẹ títí dàkókò yìí. Kí wá ló dé tó jẹ́ pé bí ọ̀rọ̀ kan bá wá fẹ́ ṣe bí ọ̀rọ̀, àwọn ogun ààrẹ Gani ọmọ ní olóyè Sunday Igboho ní kinní kan? Orí èyìnbó ní a fool at 40 is a fool forever. Bàgbàlagbà bá ti ń pé 40 ọdún, ó ti yẹ kó kò níbi gbọ́ yìí sọ yìí. Wọ́n ní Ìgbòho sọ wípé mo wá rí fọ́nrán bàbá náà, bàbá náà wá ní àwọn fẹ́ jẹ́ kí Ìgbòho bọ́ síta. Ó rí ẹni bá búyàn lẹ́yìn tí ò lè bú ọ lójú rẹ, tí mọ̀ pé ìfẹ́ kan náà ló sọ̀rọ̀ ìjà tí ò délẹ̀ ni. Wọ́n ní pé wọ́n sọ wípé ẹja kù ó bẹ̀. Gbogbo àwa olólùfẹ́ ààrẹ Gani Adams, ẹja kù níbi pé wọ́n ní pé wọ́n sọ wípé tó fi wá mú irú bàbá náà tí wọ́n fi wá ń dárúkọ tèmi pé Mr Wisdom o, ó wí wóróworó látàrí wípé mo fẹ́ yanjú aáwọ̀ tí ń bẹ láàrin ààrẹ òǹpìtàn àti ààrẹ Gani Adams. Wọ́n wá ní mo wí wóróworó, àmọ́ mo wò pé bàbá wa ni wọ́n. Onílùú òsì ní fẹ́ jí ó tú. Orí ẹyin sí lóhùn bọ́ bá ti bọ́lẹ̀ kò ṣeé kó mọ́. Mo fi gbogbo tí mo fẹ́ jẹ́ láyé búra, olóyè Mọ́jàsọ́lá ò pè mí ní pé Ṣínà jáde fún. À ń bọ̀ sí bọ́ sí wọ́n wàá kọrúkọ pé sọ kan báyìí nípa ààrẹ Gani. No, lọ́jọ́ tá a lọ Ìgbòho lálẹ́ lóru, èèyàn kan wá ń sọ̀rọ̀ ààrẹ Gani. Olóyè Mọ́jàsọ́lá ní rárá, wọ́n sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn létí mi, fi máa ẹ lẹ̀ náà. Ààrẹ ò sí ń bẹ̀ ńjọ́ náà. Kò ṣáà sí ọmọ ààrẹ nú ọkọ̀ pẹ̀lú wa, kò sì sí alábàágbé ààrẹ kankan. Olóyè Mọ́jàsọ́lá ní stop ẹ̀. Kí wá ló bí wípé bọ́rọ̀ bá wá ṣẹlẹ̀ láàrin ẹ̀yin àti èèyàn, orí olóyè Ìgbòho lẹ́ẹ̀dá sí. Orí olóyè Mọ́jàsọ́lá ti kúrò lọ́mọ àná, ó ti kúrò lọ́mọ àgbékọ́rù lóko. Bọ́rọ̀ kan bá ṣẹlẹ̀ níbìkan, ẹ má wò ó pé Ìgbòho bàbá wọn sọ̀rọ̀ wípé látijọ́ tó ti dé làwọn ti ń ṣọ́. Ẹ̀ ń ṣọ́ ẹni tó yẹ kó dídí ọdún 2 ló lò nídàálẹ̀, ó níye ọdún tó lò ní Kútọ́nù. Ṣé ṣíṣọ́ ló yẹ kẹ́ ẹ máa ṣọ́rú ẹni bẹ́ẹ̀? Àbí kẹ́ ẹ máa ní Májàsọ́lá òkú ewu o, ewu iná kì í pa àwòdì, àwòdì òkú ewu, aládìsá òkú ewu o, ewu iná kì í pa àwòdì, àwòdì òkú ewu. Ewu iná kì í kàwòdì ló yẹ kájọ kí olóyè Mọ́jàsọ́lá. Ó yẹ kájọ pagbára pọ̀, kájọ pàmò pọ̀, kájọ pèrò pọ̀. Kìí ṣe pé àwọn nǹkan wọ́n wà bọ́ta, wọ́n mọ̀ sọ̀rọ̀, wọ́n mọ̀ lé fatafata. Bá a bá sì ní kádàálẹ̀ ká mọ̀ tún ṣá, á kàn láǹfààní láti máa yẹ̀yẹ́ ara wa lórí social media ni.
Ọ̀rọ̀ ó sì wọlé séèyàn kan lára jèèyàn kan lọ, àwọn kan ó sì tẹ̀lé èèyàn kan jèèyàn kan lọ. Kí wá lóde tá a fẹ́ máa faṣọ mọ́ra wa lára pẹrẹgẹdẹ bí ọwọ́ aṣọ? Mò ń fàkókò yìí rọ gbogbo àwọn olólùfẹ́ olóyè Sunday Igboho àti àwọn olólùfẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ má jẹ́ àyà gbọ́ yìí sọ yìí. Bó o la ṣe fẹ́ jẹ́ káwọn méjèèjì kí wọ́n jọ ṣe. Àìrìnpọ̀ ejò níjẹjò níyà. Ìkan pawọ́pọ̀ wọ́n mọlé lá, ìrìn èrùn wọ́n pawọ́pọ̀ wọ́n màjìyàn. Àwọn oyin pawọ́pọ̀ wọ́n ṣafárá torí ọjọ́ iwájú àwọn ọmọ wọn. Ẹ jẹ́ á pawọ́pọ̀, ká pagbára pọ̀, ká pàmọ̀pọ̀ láti gbóríwun wa lárugẹ. Àwọn kankan náà sì wà. Gbogbo ẹni tó o bá ti lè gba 18 years lọ́wọ́ ẹ̀, age mate nìyí o. Gbogbo ẹni tó o bá ti wà ní age of puberty, age mate nìyí. Ààrẹ Ọ̀nà Kakanfò, bí bàbá bá bímọ, bọ́mọ bá ti dí àwọn ọkọ̀ kan, bàbá tó bímọ gé lè pọmọ rẹ̀ lórúkọ mọ́, ìyá tó bímọ gan ò ní lè pọmọ rẹ̀ lórúkọ mọ́, wọ́n mọ̀ dà á pè ní Ààrẹ Ọ̀nà Kakanfò. Give honour to whom deserve it. Olóyè Mọ́jàsọ́lá náà deserve àwọn ọ̀nà kan. Ẹ̀ẹ̀kan ní mo sọ pé ọmọ wa ni. Yóò máa jẹ́ káwọn èèyàn máa wò pé àá, ṣé bẹ́ẹ̀ ni Ìgbòho kéré sí ni àbí Ìgbòho gbàjẹ́ lẹ́nu rẹ̀. Yorùbá ló làpọ́nlé. Orí pọ́nmilé lẹ̀gbọ́n Yẹ́misí. Ká dọ̀bálẹ̀ fáràrá kò ní ká mọ̀ gà. Ká dọ̀bálẹ̀ fáràrá kò ní ká mọ̀ ga. Respect is a reciprocal. Bù fún mi ń bù fún ọ làkèrè ké nínú odò. Orí kádàrá oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ló pín sí. Gbogbo wa kọ́ la lè gbowó oṣù lábẹ́ ìjọba. Bàbá nìyí láyé ara yín, ààrẹ, bàbá náà ní Ìgbòho láyé ara rẹ̀. Iṣẹ́ tó ní kálukú yín ṣe láyé fi mọ̀ yín. Iṣẹ́ tẹ́ ẹ ṣe àti kẹrùkò rúrú ẹ̀yin méjèèjì láyé fi rí yín ní jagunjagun Yorùbá. Orí ẹ má jẹ́ kí èmi òjò ìwọ òjò mi àbọ̀mọ́ mi ní tọ́ba tí ń ṣẹlẹ̀ ẹ̀ ń fojú rẹ́ lèèyàn kan ni. Ó wá ní gbogbo ẹ̀yin ọmọ tẹ́ ń bẹ ní gangun àwọn méjèèjì tó fi lórí tèmi náà. Ẹ jẹ́ aṣọra ṣe. Mo ráwọn fídíò táwọn ọmọ ààrẹ Gani tí wọ́n ṣe. Àmọ́ mo ní ọ̀rẹ́ kan lára àwọn ọmọ ẹ̀yìn Gani, bàbá wa Ìbà Gani Adams. Ọba mi sọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ lórí fídíò yẹn gan. Arákùnrin yìí dídí pè mí tó bẹ̀ mí pé ń jọ kí n dákun. Àmọ́ èyí tí mo wá ṣe yìí, mo fi ń bá wọn gun tá a jẹ́ Yorùbá Nation àbáwo olólùfẹ́ olóyè Mọ́jàsọ́lá Sheikh Abdulhakeem Comrade mo kí yín, ahlan wa sahlan bikum marhaba. Arákùnrin yìí ń dárúkọ àwọn èèyàn kan nínú àwọn Yorùbá Nation pé àwọn gan ni wọ́n, àwọn náà mọ́ bú ààrẹ. Mo ní olóyè Mọ́jàsọ́lá ò wá ní pè yẹn pé tólóló tólóló, ẹ ò mọ tó ṣẹlẹ̀ ni, ẹ lọ jáde fárẹ̀. Tí olóyè Mọ́jàsọ́lá mi ò fi gbéraga o, tí ọba ní kéèyàn sọ̀rọ̀ séèyàn lórí mídíà, tí mi ò bá sí nọ́mbà 1 sí 3, Kọ́ tó ka nọ́mbà 5, máa wà nù wọn. Àmọ́ níjọ́ wo lẹ ti wá rí kí n bọ́ta kí n wá ní no, à ń yanjú ọ̀rọ̀ lábẹ́lẹ̀ ni. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Ìbà Gani Adams, ìfẹ́ àfẹ́jù ń dà yín láàmú láti jẹ́ pé bẹ́ẹ̀ bá ti rí kinní kan, ẹ̀ sáré máa bọ́ síta, máa sáré máa tákù àwọn èèyàn. Ayé ò rí bẹ́ẹ̀. Àṣẹ kábílà Akeem, ayé ò rí bẹ́ẹ̀. Tá a bá sì ń sọ, bí wọ́n bá ka ẹni tí ó pèdè tí ó yanjú, kí wọ́n tó ka 20, mo mọ̀ pé wọ́n mú mi pé ọmọ kan náà ń bẹ́ bì kan. Bọ́ bá ṣe tèdè pípè yìí ni wípé ó yá o, ẹ̀yin ọmọ Gani o, àtà ẹ̀yin ọmọ Sunday Igboho, ó yẹ wá máa nà yẹ́bẹ́yẹ́bẹ́ kẹ́ ẹ wá máa tún jìnlẹ̀ ọ̀rọ̀. Kọkùnrin tàtọ̀rìn, kóbìnrin tàtọ̀rìn, ẹnìkan lomi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ, àmọ́ kò dá bẹ́ẹ̀. Tí ilé wa bá ti dò lọ́jọ́ tógun bá dé, ogún òkò wa ni. Gbogbo àwa tá a wà lẹ́yìn bàbá wa Ààrẹ Gani, bó bá ṣe pé ojú re babalẹ̀ fi ń wá, ẹ stọ̀pù ẹ̀. Tẹ́ ẹ bá wo ọ̀pọ̀lọpọ̀ fídíò tẹ́ ń ṣe, kọ́mẹ̀ntì táwọn èèyàn kọ síbẹ̀ kò bá mi lára mu. Ẹ̀ ń jẹ́ kí wọ́n máa pe Ààrẹ Gani lórúkọ tí ò yẹ. Irú fídíò tí bàbá wa pupa yẹn ṣe yẹn, ẹ nídìí irú fídíò yẹn, ẹ nídìí ẹ̀. Irú èmi tẹ́ ẹ dárúkọ yìí, tó bá yẹ pé mi ò ń ṣe peacemaker ni, ó tó ní nǹkan tí wọ́n wò pé okay, the game started. Mo sì fọlọ́run búra, abẹ́rẹ́ mi mú tójú ti mú ata ò ní tóbi títí tí ó fi ṣọkọ ojú. Abẹ́rẹ́ mi ò ní gbùngbùngbùn kó tó lè ṣàtọ́nà fún òwú. Kékeré lẹ́yìn òrò rẹ̀ mi ti ń dá ṣẹ́wẹ́ṣẹ́wẹ́ nínú oko. Ṣoṣo kí mi ò ṣe kù fìrìgbá lójú ẹni bá dánwò yọ kàbùkù. Mo wá rí tí bàbá yẹn tún dárúkọ wípé Mr. Wisdom, mo kàn ń rẹ́rìn-ín wípé à bàbá yìí, ọ̀rọ̀ lọmọ létí ń jẹ. Àtàgbọ́n ni mí, olú kẹ́tẹ́kẹ́tẹ́ ni mí, amúlẹ́nu bí ẹyá. Ọkọ̀ òtútù ni mí, ọkọ̀ túlù, bí mo bá tọmọdé lẹ́nu yóò kígbe omi. Àkànbí, bí mo bá tàgbà lẹ́nu yóò yọkùn fòrò. Ọbẹ̀ lọ mú àgbà, ẹ̀mí tí ọ̀já ta, ẹ̀mí yẹpẹrẹ ni. Gbogbo àwọn tá ń bẹ lẹ́yìn bàbá wa Ìbà Gani, Ààrẹ Gani ò ní dédé pèèyàn kan yín pé ó yá, ẹ lọ fún Sunday Igboho lésì. Àwa ni ká mọ ohun tá à ń ṣe lẹ́yìn wọn. Mọ́ sọ̀rọ̀ ààrẹ di jálajàla. Àìmọṣẹ́ kan ọmọrogùn ní yóò torí bomi gbóná. Mọ́ sọ̀rọ̀ ààrẹ di jálajàla nítorí kò fẹ́ jẹ́ kọ́gà rẹ̀ wò wípé wà lóyà. Nígbà tí ọ̀rọ̀ ń ṣẹlẹ̀ gangan torí Facebook ń gbóná, tí èèyàn kan máa ń bú olóyè Sunday Igboho, màá pè ní ìpè ẹ̀ka ẹ̀. Nígbà tó ṣe wípé àwọn kan pè mí lọ́dàlẹ̀, àmọ́ ẹni tí mò ń bá ta tó jẹ̀gbọ́n tèmi mọ̀ pé ṣínà iṣẹ́ làákàyè ní í ṣe. Níjọ́ tí mo rí wípé fèrè yìí ti wú kọ́bẹ́ ni mo fi ṣe ẹ́písòdì kan tí mo pè ní Dàgíní sọ̀rọ̀ bọ̀rọ̀ ọ̀dẹ̀. Èyí tí mo ṣe láyà àjẹrin yìí náà tí mo fi sọ̀rọ̀ nípa arábìnrin kan, mo ti rí wípé a ti rí wípé obìnrin yóò ní gbọ́ tá a bá gbọ̀nà tá a fẹ́ gbà yìí. Ó wá ní gbogbo àwa oní eye service tí nǹkan kan ṣẹlẹ̀ bẹ́ẹ̀ bá mú Ẹ̀yìn Olúgbòhùn jáde, ẹ mú nǹkan jáde. Bó ṣe wá ń bẹ ní líìkì náà ní bẹ́ẹ̀ gbàjà, bí ti ń bẹ lọ́dọ̀ ààrẹ Ìbà Gani Adams, bẹ́ẹ̀ náà ní ń bẹ lára àwọn olóyè Sunday Igboho náà. Orí tá a bá rí ọ̀rọ̀ kan, ẹjẹ́ àwò wò kájọ wò. Tá a bá ń ka oyè tó nítumọ̀ nílẹ̀ Yorùbá, oyè Ààrẹ Ọ̀nà Kakanfò oyè ni. Kò sì sí gbogbo oyè Ààrẹ Ọ̀nà Kakanfò tí wọ́n ti ń jẹ láyé, Aláàfin Ọ̀yọ́ ní máa fi wọ́n jẹ, nítorí they are the one who collected tax, nítorí àwọn ni wọ́n gbà sákọ́lẹ̀ láti dáàbò bo gbogbo ibi tí wọ́n ti ń gbà sákọ́lẹ̀ ni wọ́n fi ní Ààrẹ Ọ̀nà Kakanfò. Àkọ́kọ́ nínú ọ̀rọ̀ tí bàbá yìí sọ, ọ̀rọ̀ kan ti wà tí wọ́n fi yin nǹkan mọ́ra wọn lẹ́sẹ̀ kan ò ní bá yín bàbá mi o. Gbólóhùn yìí pé látijọ́ tó ti dé láti ń sọ pé kí ni. Gbólóhùn yẹn ó ti kọ́kọ́ jọ gbólóhùn yìí pé kí ló dé tẹ̀ ń sọ gan-an. Ó dàbí kéèyàn máa sọ mi lóhùn wípé a fẹ́ wo prógámù tó fẹ́ ṣe. Ẹ bá ti mọ́ fi gbólóhùn yìí pé látijọ́ tí Ìgbòho ti dé láti ń sọ. Ọ̀rọ̀ tó kù díẹ̀ káàtó bàbá mi o, mo bẹ̀ yín. Chief Ma Ali, mo kí yẹn kújọ́ méjì. Ẹ má jà sọ̀rọ̀ Yorùbá di orogún òwò. Ẹ má jà sọ wípé ẹ lágbájá ni tàmẹ̀dùn ni. Rárá, ẹ má rí olóyè Mọ́jàsọ́lá bíi ráìvà ààrẹ Gani, ẹ sì má rí ààrẹ Gani bíi ráìvà olóyè Mọ́jàsọ́lá. Ó ṣọ̀tọ̀ọ̀tọ̀. Ààrẹ Gani, ara custodian of culture ni wọ́n. Lára ẹni tá a mọ̀ wípé ó di igun àṣà àti ìṣe Yorùbá mú, wípé oyè o, chieftaincy title kan wà o, ẹni tó dì í mú. Olóyè Mọ́jàsọ́lá ò di chieftaincy title ilẹ̀ Yorùbá kan tó dúró gbìgbì lẹ́yìn akọni Oòduà tí wọ́n jẹ. Ẹ gbọ́, ẹ má wàá jẹ́ àwo wípé olóyè Sunday Igboho ọ̀tá ààrẹ Gani ni. Ẹ má jà wá rí ààrẹ Gani bíi pé ọ̀tá olóyè Sunday Igboho ni. Nítorí ibi tí erin méjì bá ti gbètè ìjà, koríko bẹ̀ ni ó forí fà. Ọ̀gbọ́, à á ṣera wa lóṣùṣù ọwọ̀, àgbájọ ọwọ́ la fi sọ̀yà, ọwọ́ kò gbẹ́rù dórí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ bàbá wa Ààrẹ Gani, bẹ́ẹ̀ bá gbọ́ ọ̀rọ̀ kan, kìí ṣe pé ẹ wàá máa sọ pé Ìgbòho ló rán wọn jáde. Social media ti di tajà tẹran mẹ́ta ₦1. Ẹ wàá ní sọ pé kinní kan. Nínú ọ̀rọ̀ tí bàbá yìí sọ, ó ní ẹ ó lóun fẹ́ pẹ̀tù sí ọ̀rọ̀ Lájí Àbáàsì àti ààrẹ. Ó wá ń sọ wisdom yẹn, wá ń sọ kàtàkàtà rubbish. Mo kàn wo dádì wa yẹn wípé bàbá wa lè jẹ́. Àdẹ̀mọ́ pé Ìgbòho ló rán síta. Prógrámù mi lẹ́yìn ìjọ kẹrin lolóyè ó máa pè mí pé ń gbọ́ wọn ló ṣe prógrámù ìjẹta. Wọ́n ní èwo èmi tẹ́lẹ̀ bá ti ṣe prógrámù tó mo ti gbàgbé prógrámù tó mo ṣe. Màá ní kí ni mo sọ mẹ́ tẹ́ bá ti wá màá ní àwọn dàgbé bí 4 days ago mo ṣe. Màá ní ọ̀ èmi kàn sọ tèmi ṣínà Àwọn èèyàn pè mí gan, ó bá tún filẹ̀. Màá ní mo kàn wó pé kí n yan ní ẹnu wò níjàre. Ẹ gbọ́, ẹ má wàá jẹ́ àmọ́ láǹfààní kẹ́ ẹ má jẹ́ kí wọ́n máa rí ààrẹ Gani bíi pé kò nífẹ̀ẹ́ olóyè Sunday Igboho. Wọn ò ní mọ̀ wípé ààrẹ Gani ọ̀bẹ yìí níṣẹ́. Ó ní béèyàn tí ń dáàbò bo ọ̀gá rẹ̀, integrity ọ̀gá yín, you protect your boss integrity. Nígbà kan téèyàn kan post wípé olóyè Sunday Igboho is a kidnapper. I came on here. Instead of me abusing him, I make a clarification. Mo wá rí tí wọ́n kọ síbẹ̀ pé Sunday Igboho is behind the propaganda of Ààrẹ Gani Adams. Tẹ́ ẹ bá lẹ lọ court, what are the evidence? Àyẹ̀wò tún sọ wípé a fẹ́ jẹ́ kí Ìgbòho gangan jáde kó wá bú ààrẹ. Ìgbòho will never do that, nítorí ẹni tí wọ́n kọ́ lé ọgbọ́n tó lọ́gbọ́n ni. Bàbá, ẹ ti kọjá àwọn kinní yẹn, má ṣe bẹ́ẹ̀ mọ́. Mò ń bá yín sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ sí bàbá ni. Fídíò yìí ti wá rìn gan-an, ó ti wá ń jẹ́ kọ́pọ̀lọpọ̀ ó máa ṣe fídíò lórí ọ̀rọ̀ yẹn. Àmọ́ tí mi ò bá bọ̀tà báyìí kí n wá sọ̀rọ̀ lé lórí ọ̀rọ̀, yóò máa tẹ̀, yóò máa fẹ̀, yóò máa fẹ̀. Nínú ẹni táwọn èèyàn sì mọ̀ wò wípé ẹjá wò ó bóyá Wisdom ti sọ̀rọ̀ lórí ẹ̀. Ohun tó bá sọ, ẹjá wo ibi tó bá sọ sí. Mo mọ̀ bí àwọn èèyàn máa ń fi bẹ̀ẹ́ pọ́n mi lédè ẹ̀yẹ. Ká ní níjọ́ tí mo rí fídíò yẹn tí n bá ti sọ̀rọ̀ lé lórí ọ̀rọ̀ yẹn, ó ti fẹ̀ jù báyẹn lọ. Àmọ́ mo kàn wó pé á kí ni bàbá wa yìí ṣe báyìí sí? Ẹ ti sọ àwọn gbólóhùn kan bẹ̀ tó ti jọ gbólóhùn ẹni pé à ń sọ àṣìṣe rẹ̀. Topic tẹ́ tún wá fún kò ń ṣe topic tó dáa. Nínú ọ̀rọ̀ tí ò yẹ kẹ́ ẹ sọ bẹ̀ ni pé látijọ́ tó ti dé láti ń sọ pé kí ni, are you guiding him? Lẹ́ni tó yẹ kó dé kí gbogbo èmi Àmọ̀tẹ́kùn, OPC, Àgbékọ̀yà kájọ kẹ́yẹ pé a Ìgbòho, iṣẹ́ wa náà ló ń jẹ́. Ẹ wá sọ di versional wípé ìwọ mọ̀ jàjà tiẹ̀ báyàwó mọ̀ jà tiwa báyìí. Bá a bá fi mọ̀ ṣọ̀kan, ogun Fúlàní yóò mọ tẹ̀yìn gbèrú wá ní fàǹfà. Orí mi ò láǹfààní kí n tako èèyàn kan àbí kí n bú èébú. Mò ń bá àwọn bàbá méjèèjì sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n mi ni o. Ààrẹ Gani Adams, ipò tẹ́ ẹ wà, ẹni tó bá ti ga làbùkù mọ́ wá ká. Aṣọ funfun lẹ̀ ń wọ̀, ẹ sáfóníyanjú o. Àlàlẹ̀ ń wọ̀, ẹ má jẹ́ tako sí. Látàrí wípé béèyàn kan bá ti jáde tí ń ṣépè fáwọn tó bá bá yín jà, wọn ò lẹ́yìn lẹ̀ rán wọn. Olóyè Mọ́jàsọ́lá, gbogbo àwọn tí wọ́n ń sọ̀rọ̀, bóyá wọ́n ń gbèjà olóyè Mọ́jàsọ́lá ni àbí wọ́n ń sọ̀rọ̀ kan àbí méjì, mo fi gbogbo ohun tí mo jẹ́ láyé àti ohun tí wọ́n dà lọ́la, olóyè Mọ́jàsọ́lá ọ̀ràn wọn ṣe.
Àmọ́ látàrí fídíò tí bàbá yẹn ṣe síta, ó kó ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ sínú fún onílàákàyè àtọ̀jọ̀gbọ́n èèyàn. Bàbá yẹn ní nítorí Lájí Abbas tí ń pọ́n Ìgbòho lé ní Ìgbòho fi ní káwọn ọmọ méjì kan ó bọ́ ọ́ta kí wọ́n sọ̀pọ̀tì bàbá yẹn. Ṣé wọ́n pọ́n olóyè Mọ́jàsọ́lá lé láyé? Lẹ́nu ìgbà tí Saheed dé láti US yìí, ó ti ṣe tíráàkì tó fi kí olóyè Mọ́jàsọ́lá. Olóyè Mọ́jàsọ́lá tẹ wárí yìí, orí rẹ̀ kì í wú, ló fi dàbí pé ẹ kì í sábà rí ní patí. Orí olóyè Mọ́jàsọ́lá èyí wú. Ìlù tó lóyè Mọ́jàsọ́lá tó fẹ́ràn jù, ìyáàlù kó mọ gbọ́ gbẹgbẹgbẹgbẹgbẹgbẹgbẹ, òun ló fẹ́ràn. Sẹ́ni gbogbo èmi làwọn gángan highlife yẹn kò lè gbowó jáde lọ́wọ́ ẹ̀. Tẹ́ ẹ bá fẹ́ gbowó jáde lọ́wọ́ olóyè Sunday Igboho, ẹ lọ pe àwọn gángan tí wọ́n máa ń fi ṣàwòrò jẹ sí létí yẹn. Tẹ́ ẹ bá ti rí ẹ̀ka mọ́bẹ̀ mọ́ lù, yóò mìíràn. Tá a fi wá sọ pé Lájí Abbas ń pọn lé, ohun tí wọ́n sì fi ní Lájí Abbas ń pọ́n wọn lé náà ni wípé ibi tí Lájí Abbas ti sọ pé ó yàrá ọ̀nà Kakanfò olóyè Sunday Igboho gan ni wọ́n kọ́kọ́ pè wọ́n lólóhùn ọ̀jẹ̀. Ṣé yẹn ni ọ̀wọ́ aráwárá tí olóyè Mọ́jàsọ́lá láti pè àwọn èèyàn pé ó yá o, ṣé wọ́n ní kí wọ́n máa bú ààrẹ ni? Dádì wa yẹn níjọ́ mi tẹ́ ẹ bá fẹ́ sọ̀rọ̀, ẹ wò ó dáadáa kẹ́ ẹ tó sọ síta. Ó rí ìgbàlá ni o, ẹnìkan ò nílé ayé o. Bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ yìí, àwọn ẹgbẹ́ àbúrò yín, ẹgbẹ́ ọmọ yín, bí wọ́n bá wá fún yín lésì, bò ní òṣèlú. Irú èmi tẹ́ ẹ dárúkọ ẹ̀ yìí nìsín, tí mo bá wá kọ wípé reply to Ààrẹ Gani followers or Ààrẹ Gani boys, bó o lẹ ṣe rò pé program yìí ó rí? Ṣé yóò jókòó báyìí? Kò ní jókòó. Wọ́n sọ̀rọ̀ sí lágbájá, ẹ̀mọ́ tí ó bọ́ ta lẹ́nu ẹ̀. Wọ́n là ní lágbájá ṣó mọ tí ń gbénú tiẹ̀ gan. Ẹni tí ń wá ẹni tí bàbá ẹ̀ tó jẹ bàbá ẹ̀ lówó, òun náà kó ẹni tí bàbá rẹ̀ yáwó lọ́wọ́ rẹ̀. Àìlèjà ní jójúde bàbá mi ò débí, ojúde bàbá ẹnìkan ìgbìjà ẹni. Gbogbo ẹ̀yin tá à ń tẹ̀lé àwọn olórí, àwa ni ká máa mọ̀ bí wọ́n bá ní wọ́n ní lágbáyà ní báyìí, ẹ̀sà ẹ̀ gbàgbé ọ̀rọ̀ yẹn jàre, kò sọ̀rọ̀ ńbẹ̀. Kìí ṣe pé màá lọ fún lẹ́sì, màá ṣe program, màá lálé ẹ̀. Ta lọ́la yìí? Orí àwọn àgbà péjọpọ̀, wọ́n kọ́ ní ọgbọ́n. Ló fi jẹ́ pé ẹni bá fẹ́ lọ́gbọ́n ní tojúlé ọlọ́gbọ́n, èèyàn tó bá fẹ́ nímọ̀ bí ọ̀mọ̀ràn yóò sún máwọn ọ̀mọ̀ràn. Wọ́n kọ́lé ọgbọ́n tán, wọ́n kọ́lé òye. Ìgbà tó kù dẹ̀dẹ̀ kí ló mọ́, wọ́n fẹ́ kan lé ọ̀rọ̀. Ilẹ̀ mọ́ bá wọn bẹ̀ ni wọ́n ṣe máa sọ pé ọ̀rọ̀ ò nílé, ibi tó bá ti bá ní la ti máa ń sọ. Ààrẹ Gani nígbà tí ẹ Yeye Dára, àwọn kan kò wò jáde nígbà náà. Ṣé wọ́n promote ààrẹ ni àbí wọ́n deregulate yìí wọn? Ìwọ tí wọn ò kó jáde láti fi ṣẹ́bi ilé àwọn Fúlàní, ọmọ Yorùbá ara yín lẹ̀ ń kówó jáde lé lórí. Àrífín tí ojú olóyè Mọ́jàsọ́lá ti kàn lórí Facebook yìí, ó tó kó ní kí Gbogbo wa ká máa lọ dí èṣù máa lọ ṣépè fún yàn. Ó tó ká kó olúgbòhùn jáde, ká kó gbẹ̀tugbẹ̀tu, ká bí ajá sọ̀gùn wípé àìmọye ẹni tó pè lólè, àìmọye ẹni tó sọ pé àjò ni ó kù sí, àìmọye ẹni tó láyè rẹ̀ ti bàjẹ́. Ó rí béèyàn bá ti dáwọn kò kan tó di àgbàlagbà, ó dàkìtàn. Ìgbésí ayé tẹ̀ ń lò lọ́wọ́lọ́wọ́, ìgbésí ayé kẹ́tẹ́kẹ́tẹ́ ni o. Ẹ̀ ń gbẹ́rù yín, ẹ̀ ń gbẹ́rù ẹlẹ́rù, ẹrù ẹlẹ́rù ló pọ̀ jù tẹ́ ẹ gbé. Gbogbo ẹni bá ti já lágbára, ẹrù ìlú ní ó gbé. Àtolóyè Sunday Igboho àti ààrẹ Gani, ẹrù ẹlẹ́rù lẹ́rù tí ó pọ̀ jù. Ẹ má wàá jẹ́ káwọn tí ń tẹ̀lé wa. Orí Yorùbá ní bí wà bá bàjẹ́ kò lóògùn, àdánwò bá kẹ̀dá, ìwà ni ó tún ṣe. Bówó ṣe tóbi tó kò tó ìwà. Bẹ́tí ọ̀bá gbọ́yìnkìn, inú ò ní bàjẹ́. Gbogbo ọ̀rọ̀ ẹ wọn láàrẹ fẹ́ gba kinní kan bílíọ̀n propaganda látọwọ́ Sunday Igboho ni. Ṣé Sunday Igboho tó ẹ̀ṣẹ̀ ṣòkú ìyá ẹ̀ tán, tó dijọ́ kẹrin tó tún travel, ibẹ̀ ni ó ti wá ráyè máa sọ wípé ẹ lọ bá kinní kan á? Ẹ jẹ́ àfún nísìnyí. Mo ń fàkókò yìí bẹ̀ gbogbo àwọn olólùfẹ́ Ìbà Gani. Olóyè Sunday Igboho yìí ṣe ọ̀tá rẹ̀. Ẹ má jẹ́ kí ayé ó rí ààrẹ gẹ́gẹ́ bí ọ̀tá olóyè Sunday Igboho. Lórí àwọn fídíò tẹ́ ẹ ṣe yìí, ẹ lọ kà àwọn kọ́mẹ̀ntì ńbẹ̀. Ẹ̀yin náà rí àwọn kọ́mẹ̀ntì yẹn pé kò bára rẹ̀. Ṣolóyè Sunday Igboho ló wá kó gbogbo àwọn tó ń kọ́mẹ̀ntì sábẹ̀ pé ìwọ lọ kọ́mẹ̀ntì síbẹ̀? Ó rí bí alágbára bá báyẹ̀ kan jà, ó rí ọ̀lẹ la yóò ní símpátì fún. Báwọn èèyàn yín ṣe àtàkì olóyè yẹn, ẹ jẹ́ káwọn èèyàn mọ ní símpátì fún pé lẹ́ni tó ṣẹ̀ṣẹ̀ dé tó jìyà kú tọ́nu, ẹ̀rọ ẹni tó ṣẹ̀ṣẹ̀ dé tó wá sìnkú ìyá rẹ̀. Ẹ kàn jẹ́ kẹ́ni tó nífẹ̀ẹ́ ààrẹ kó sì máa wò pé ṣé wọ́n fẹ́ jí ó kú sọ̀rọ̀, wọn fẹ́ jí ó wà ní. Orí ọgbọ́n la fi ń lólé ayé, ìwà la fi ń gbé láwùjọ èèyàn, ìfẹ́ la fi jọ sọ wípé báyìí kàṣá báyìí kàwòdì. Bàbá ní a fẹ́ da omi àlàáfíà ara wọn rú. Orí èèyàn kan wà lọ́wọ́lọ́wọ́ tíràwọ̀ rẹ̀ ń tàn. Ìràwọ̀ tó sì ń tàn lọ́wọ́lọ́wọ́, bàbá ní a fẹ́ bomi pa, orí igi tọ́lọ́wọ́ bá mi gbìn ní kò ṣeé fàtu. Ààrẹ ò ní fàtu, Ìgbòho náà ò ní lọ fẹ́ nìkan. Ohun tí ò yé wa nípa ayé ni wípé èèyàn kan fẹ́ràn Táyé, èèyàn kan fẹ́ràn Kẹ́hìndé, oníkálukú láwọn tó gba tiẹ̀. Bẹ́ẹ̀ tí wá lẹ́ni tó gba tiyín, bẹ́ẹ̀ náà lẹ láwọn tó wà lẹ́yìn yín tẹ́lẹ̀ tí wọ́n ti kúrò lẹ́yìn yín, wọ́n wàá sọ̀rọ̀ yín láì dáa fún Ìgbòho. Bẹ́ẹ̀ náà làwọn kan wà lẹ́yìn Ìgbòho tí wọ́n fẹ́ wá yọjú sí tí wọ́n sọ tiẹ̀ náà. Ẹ̀yin ni kẹ́ ẹ fi gbígbọ́ ṣaláì gbọ́. Foolishness is not an insult. It determines your level of intelligence and moral that determines who owns the seat of stupidity. Let me come again. Foolishness is not an insult. It determines your level of intelligence that determines who owns the seat of stupidity. Ó rí gbogbo àwọn tí wọ́n wà lórí Facebook yìí, wọ́n mẹni tó ní làákàyè, wọ́n mẹni tí ò gbọ́n. Bọ́ ọ bá rí 100 èèyàn tí wọ́n wọ̀, wọ́n mọ̀ bóyá o gbọ́n àbó ò gbọ́n. Ó lè jẹ́ ẹ̀rín ni wọ́n bá wá sọ́dọ̀ rẹ̀. Wọ́n mọ ibi tó ní kálukú bì lọ́hùn. Ó rí látijọ́ taláyé ti dáyé, ìràwọ̀ méjì ni máa ń pàṣẹ. Ẹ má wàá sọ di orogún òwò. Ẹ má rí wípé Ìgbòho ti dé kó mọ lọ ṣe rárá. Let's live an happy family because we still have a lot of things ahead of us. Ibi à ń lọ kọ́ la wà, ibi à ń lọ sì jìnnà. Bẹ́ẹ̀ bá ní Ààrẹ Gani ó jagun, Ìgbòho náà jagun. Àwọn méjèèjì ni ọwọ́ ti fọwọ́ òfin mú rí. Kìnìún ṣọdẹ, ológìní náà ṣọdẹ. Bá a bá ní afẹ́jẹ́ kéèyàn kan kò féèyàn kan, à ń tanra wa jẹ. Ẹ má gbé èèyàn kan féèyàn kan. Ibi tó ní kálukú lè dúró sí ó ṣọ̀tọ̀ọ̀tọ̀. Ó ní ohun tí olóyè Májàsọ́lá fi bíúdò orúkọ rẹ̀ tó fi ra ìfẹ́. Kí ló fi ra ìfẹ́? Látàrí wípé ó dojú oró kàwọn Fúlàní. Lásìkò tí oníkálukú lókè Ògùn tí wọ́n lè sùn, tí wọ́n lè wo bí akọ pẹ́pẹ́yẹ. Kó tó wá di wípé wọ́n bẹ̀rẹ̀ sí nípa ọba, àwọn èèyàn ti wá rí olóyè Sunday Igboho bíi voice of the voiceless. Orí olóyè dàbí striker ni. Tí ò bá sí striker, fídíò ní dàrú. Olóyè Májàsọ́lá ní domi yẹn rú, ẹ̀yin ló yẹ kẹ́ ẹ dúró bí supporting striker. Nítorí striker 10 ni yóò mọ gègé, yóò da gbogbo sísítẹ́ẹ̀mù yẹn rú, yóò kàn fún 7 àbí kó fún 11, òun bá score. Ẹ jẹ́ kí àwa Ààrẹ Gani, ẹ jẹ́ á dúró bí 7 àbí 11. Tá a bá láǹfààní ká kúnra wa lọ́wọ́, yóò mọ láàárẹ̀, á kàn mọ́ gbéra wa lẹ́yìn ẹsẹ̀. Ẹ wá sọ pé from your inner investigation you knew Sunday Igboho pè wọ́n. Ṣé ẹ á kì í kọ́lọ̀ díẹ̀ ni àbí ṣé mọ̀ yín pé àwọn ọ̀rọ̀ yẹn ó implicate yín pé àṣẹ ẹ ti implement èèyàn kan sí lẹ́yìn kó máa tẹ̀lé láti máa monitor ẹ̀? Olóyè Sunday Igboho sì máa sọ kí ni alẹ́ ni tó o bá ti ń bá rìn mọ́ fura sí. Bàbá wa Ààrẹ Gani àti gbogbo àwọn olólùfẹ́ wọn, especially bàbá tí wọ́n sọ̀rọ̀ tí wọ́n ṣe fídíò yẹn, ẹ̀bẹ̀ mò ń bẹ̀ yín. Ẹja da ọwọ́ pọ̀ kájọ tọmọ ni. Orí Ká máa yọ ẹ̀rọ èèyàn kan jáde, mistake èèyàn kan jáde yẹn. Sọ̀rọ̀sọ̀rọ̀ kó rántí ẹni mọ̀ ọ́ gbọ́. Àwọn èèyàn ti send fídíò yẹn sí mi pa. Mo rí oríṣiríṣi voice note abẹ́rẹ́ ààrẹ kíní kan, mo fi Ọlọ́run ra mi òun reply, nítorí èyí tí mo bá sọ, mi ò mọ ibi tí ó fọ́n dé. Ló fi jẹ́ pé ẹlòmíì tó bá bá mi sọ̀rọ̀ akàwé pé strike nìkan ni mo send, nínú kí n send strike rákàdédé àbí kí n dọ̀bálẹ̀. Ìhó ò ní mọ ò mọ tinú mi lẹ́nu yóò fi ní holy strike. Ẹ mo mọ tí mo ṣe, nítorí àti di ẹni táyé ń ṣọ́ wípé kí ló fẹ́ sọ. Ẹ̀yin bàbá mi, ẹ má bínú, àbẹ́yìn tẹ mọ́ message, máa rí pé mo send strike. Ó rí yóò rọrùn, kì í jẹ̀bi ẹjọ́. Ọlọ́run á ṣàánú wa, kì í ṣèwú. Mo fàkókò yìí rọ gbogbo àwa olólùfẹ́ olóyè Mọ́jàsọ́lá wípé ẹ má jà láǹfààní láti bú ààrẹ. Àwọn ọmọ wọn ní jíṣẹ́ tó wù wọ́n, nítorí ààrẹ gbogbo wa ni. Bẹ́ẹ̀ sì ni ẹ̀yin ọmọ ààrẹ, ẹ má wò wípé olóyè Sunday Igboho ráyè kan síta. Ìfẹ́ táwọn náà ní sólóyè Sunday Igboho làwọn náà fi ń fún yín lésì. Ẹ jẹ́ á wo gbogbo ẹ̀ wípé ayó tán ni só ń pàdé só, ẹ jẹ́ á stop ẹ̀. Irú bàbá wa, Bíbélì ní wádìí ohun gbogbo tó dájú kó o sì dì í tí ń ṣòdodo mú. Mo fi gbogbo tí mo fẹ́ jẹ́ búra, olóyè Sunday Igboho pè mí wípé ṣe báyìí. Níjọ́ tí mo send fídíò yẹn sí wọn lọ́wọ́ ní tó ṣe program ni mo ní mo ṣe kan tí mo fi bá wọn pa ní kí ló kàn ló kàn pẹ̀lú ọ̀rọ̀ Alhaji Abass àti Kẹ́mi Alhaja Kàfílà arówójọbẹ̀ kankan ò ní ṣe yín. Wọ́n ní kí ló kàn wọ́n lẹ́bi ká wò pé káwọn máa bá ara wọn jà náà ní wàhálà rẹ̀ pọ̀, kí ló kàn? N tó sọ fún mi nù, kí ló kàn? Ó wá kí ni tiẹ̀ láti dá sí. So ẹ̀bẹ̀ ni mo bẹ̀ wá. Alhaji Barrister ní over 20 boys tá a bá ń fẹ́ra wa dénú àlejò sùn yàrá kan náà. Igun ààrẹ, ẹ má rí olóyè Sunday Igboho bí ọ̀tá bàbá wa ààrẹ. Igun olóyè Sunday Igboho, ẹ má rí ààrẹ gẹ́gẹ́ bí ọ̀tá olóyè Sunday Igboho. Ọ̀rọ̀ ẹ̀gbọ́n àtàbúrò ní ọ̀rọ̀ ọ̀rẹ́ àtọ̀rẹ́ ni. Sọ̀ǹgbọ́ mọ́ wàá wò pé àbí mi ẹ ó ti lè ní ọ̀rọ̀ ẹ̀gbọ́n àtàbúrò, ọ̀rọ̀ ọ̀rẹ́ àtọ̀rẹ́. Bẹ́ẹ̀ ni, kì í sọ̀rọ̀ bàbá sọ́mọ. Kò má rò pé mi ò mọ tí mò ń sọ. Mo ń fàkókò yìí rọ̀ wá, bẹ́ẹ̀ wá, ẹ má jẹ́ abára wa jà. Àgbájọwọ́ báyìí la fi ń sọ̀yà. Ájì Abbas Adéwálé, mo kí yín, ẹ ṣe àmì àṣẹṣà. Ẹ̀bẹ̀ mò ń bẹ̀ wá, ẹja ríra wa lọ́mọ ìyá. Àyẹ̀pọ̀ ejò ní jejò níyà. Ẹ má jẹ́ àmọ́ ṣọ́ àṣìṣe ara wa. Ó rí arẹ́mọ́jà kan ò sí láyé, ajàmọ́ parí ní ọ̀dà. Àá àtẹ̀yìn bí wọ́n ṣe jọ ń gbaṣẹ́ fúnra wọn, wọn a máa láǹfààní láti bára wọn jà. Kí ló mú ọtọ̀ ń gera rẹ jẹ láhán? Wọ́n ń bára wọn jà, síbẹ̀síbẹ̀ náà wọ́n tún jọ gbé. Ẹnìkan ò ní lọ fẹ́nìkan, èèyàn kan ò sì ní fọjọ́ ọlọ́jọ́ lọ́nà àwọn méjèèjì. Orí ọlá ẹni wájú ò ní lẹ́yìn, ẹni tí ń bọ̀ náà láwọn ò ní lẹ́yìn. Àwọn méjèèjì òkè ni wọ́n wà, wọn ò ní di ẹni àná. Ààrẹ Gani, ẹ bá àwọn ọmọ yín sọ̀rọ̀ lọ́dọ̀ olóyè Sunday Igboho, ẹ̀jẹ̀ àṣejẹ́jẹ́. Ẹ má jẹ́ àpò ààrẹ Gani, ààrẹ gbogbo ilẹ̀ Yorùbá ni. Ẹ o, gbogbo ẹni tó ń pè wọ́n láàrẹ Ọ̀yọ́ rárá, ẹni tí ń fi ààrẹ gbogbo ilẹ̀ Yorùbá jẹ Aláàfin Ọ̀yọ́ ni. Aláàfin Ọ̀yọ́ ló sì fi wọ́n jẹ. Orí bí ẹ̀gàn bá wà mẹ́, ẹ̀jẹ̀ àtúkò.
Ẹ rí, mo fẹ́ máa fa àkókò yìí ṣe lọ. Mi ò ní lọ̀rọ̀ ẹja tó lọ tí ò dé sàlẹ̀ omi, mi ò ní lọ̀rọ̀ kọ̀ǹkọ̀ tó lọ tí ò dé sàlẹ̀ odò. Ayúlọ àyúbọ̀ báyìí ń lọ́wọ́ yẹnu àtẹ̀pẹ́ báyìí lẹ́sẹ̀ tẹ̀nà. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ láǹfààní tẹ́ ti torí mi jó dátà tẹ́ ná àkókò orí gbogbo ibi tẹ́ ti mú owó. Àbùdí ń tọlọ́kun, àbùdí ń tọlọ́sà, a kì í rójú ọgbẹ́ àná lára omi. Owó ìtànlẹ̀ ajé, owó ní wọ́n lọ́wọ́ wa o. Ìyàn ìtànlẹ̀ olókun, owó ò ní tán lọ́wọ́ wa. Òjò ṣú òjò yìí kò ní kọ́ máa lápọ̀ mọ́ fìkó. Àṣírí wo ò ní tú, nítorí káṣírí ó mọ̀ bàá tú, obì múra ó da lákòókò, àṣírí wa ò ní tú. Nítorí káṣírí ó mọ̀ bàá tú, atare ó kó ọmọ ẹ gbogbo ọmọ ẹ̀ dà sínú èpo. Àtòrí àtìjọkùn ní sọlọ́rọ̀ bàṣírí, àṣírí wo mọ̀ ọ́ bò. Ibi aṣọ bò láráyé pẹ̀lú bò, àṣírí òbò ní tún ta gbangba. Orí gbogbo ẹ̀yin olólùfẹ́, ẹ máa lọ bá mi subscribe sórí YouTube channel mi, Mr Wisdom TV, Mr Wisdom TV. Ó dàbọ̀, ó dàárọ̀, a ò ní tójú oorun dójú ikú, ó dàárọ̀.